الجبار فيكم زمجرية مدفعية والزأرية بندقية، يا رياح النصر هبي وامحقي الأعداء هيا زمجري.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, ibo nìbọn tí ń dún ní kólekóle? Àwọn wo ló ń yìnbọn? Ta ni wọ́n yìnbọn mọ́? Ìròyìn ó débẹ̀ tẹ́sí gbé ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́ yìí. Kó tó di àkókò ọ̀hún, àwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ojú ogun ti dòyìn máwọn ajínigbé lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkìtì o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ti dóòlà ẹ̀mí ènìyàn 12 táwọn oníṣẹ́ láabi náà jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbébọn náà tún sọ̀rọ̀ bí agbọ́n ní ìpínlẹ̀ Niger. Wọ́n ṣekú pa ènìyàn 6, wọ́n dáná sun ilé àti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún. Irú ìṣẹ̀lẹ̀ láabi eléyìí ò bá tún wáyé ní ìpínlẹ̀ Benue o, ṣùgbọ́n àwọn ọlọ́pàá gbójú agan sáwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ṣekú pa ọ̀kan nínú àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún, wọ́n sì fi páńpẹ́ òfin mú òmíràn. Gbogbo ẹni tó bá kọ̀ láti ka ìbò wa lọ́dún 2027, a máa kà wọ́n gangan pẹ̀lú wọn ni o. Peter Obi wọn ló ṣe ìlérí ọ̀rọ̀ yìí. Ìwọ́de ńlá bẹ́ sílẹ̀ nínú ìlú Port Harcourt lẹ́yìn ìjà gbòòrò tó wáyé láàrin ọlọ́jà Haúsá kan àti ọmọ ìlú, ètò gbẹ̀mí lẹ́nu ọlọ́jà kan, tọ́pọ̀lọpọ̀ ọjà tó sì bàjẹ́ ní ìpínlẹ̀ Rivers. Yorùbá ní kò síbi tí wọn kì í ti ń gbé dáná alẹ́ o, ọbẹ̀ á máa dùn jura wọn lọ ni. Àwọn agbésùmọ̀mí orílẹ̀-èdè Niger, orílẹ̀-èdè Niger ó ní wọ́n ti bẹ́ẹ̀ gbé fọ́nrán tán fi ṣe ìkọlù sí ibùbá àwọn ọmọ ológun orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n gbé jáde lẹ́yìn ìkọlù wọn. A kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn wá lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tàwa náà kọ́, ìfẹ́ àtàtìlẹ́yìn yín náà lárí gbà tẹ̀ ń dúró tì wá gbogbo gbà yóò mọ jọ́ ẹnìkọ̀ọ̀kan wá ṣe o. Mo kí wa wípé a kú àmójúbà ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ ayọ̀ àti ìgbéga òun lè yóò jẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa. Kókó oníròyìn lẹ ti gbọ́ ìlàtẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù táwọn sì sọ lójú eegun rẹ̀. Mo ní ojú ogun ti dòyìn máwọn ajínigbé lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n dóòlà ẹ̀mí ènìyàn 12 tán jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì lé àwọn oníṣẹ́ láabi náà lálẹ́wọ̀gbẹ́. Àjọṣepọ̀ ọlọ́pàá àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní agbègbè tó pè ní Òkè Àkó ní ìpínlẹ̀ Èkìtì oníṣẹ̀lẹ̀ náà òní ó ti wáyé lọ́jọ́ 13 oṣù kejì ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 9 òwúrọ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ni wọ́n ti wọnú ìlú náà tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, nínú tí wọ́n ti jí ènìyàn 12 tí wọ́n ti jí wọn gbé, kó tó di pé ìròyìn náà ó dé ti ìgbọ́ àwọn ọlọ́pàá àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó sì jọ ṣiṣẹ́ papọ̀ náà bá ṣe bẹ́ẹ̀ tẹ̀lé àwọn oníṣẹ́ láabi náà. Wọ́n jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Nígbà tọ́wọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yàtọ̀ ọlọ́pàá tó dùn àwọn agbébọn náà lára dáadáa náà bá fi àwọn ènìyàn méjèèjìlá tó jí gbé, wọ́n fi wọ́n sílẹ̀ wípé ẹni orí yọ ó dilé. Wọ́n bá bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sáwọnú igbó lọ. Lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ já ogun náà lọ́wọ́ náà ní ọta àbọn ó ṣe bẹ́ẹ̀ bá arákùnrin tó porúkọ rẹ̀ ní Jeremiah Gambo, ẹni tí wọ́n ní wọ́n gbé lọ dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níjọba ìbílẹ̀ Ìkọ̀lé Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún, níbi tán ní ti gba ìtọ́jú lọ́wọ́ báyìí, táwọn 11 tó kù tó sì ti padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn. Àwọn agbébọn náà tún sọ̀rọ̀ bí agbọ́n ò ní ìpínlẹ̀ Niger. Wọ́n ṣekú pa ènìyàn 6, wọ́n tún dáná sun iléeṣẹ́ ọlọ́pàá àti ilé ìgbé àwọn ènìyàn. Abúlé tó pè ní Tunga Makeri ní ìtòsí agbègbè Kọ̀ǹkóṣò, ìjọba ìbílẹ̀ Bọ́rọ̀gù tí ń ṣe ìpínlẹ̀ Niger oníṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé ní ọjọ́ 14 oṣù kejì ọdún tá a wọ̀ yìí ní nǹkan bíi dédé aago 3 òru. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger, Wàsíù Abíọ́dún, ó sọ nímọ̀ wípé ẹni tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ láti inú ìlú tó pè ní Zagatina ló ṣe àlàyé wípé àwọn agbébọn ọ̀hún ó ní wọ́n lé ní igba 200, tó sì gun ọ̀kadà tó nǹka rẹ̀ jẹ́ 41, 41 nínú ìtàn ní àtàwọn kéékèèké tó fi máwọn obìnrin ni wọ́n jọ wà lórí ọ̀kadà ọ̀hún pẹ̀lú ohun ìjà olóró líle lọ́wọ́ gbogbo wọn. Nínú tí wọ́n sì sọ mọ̀ wípé wọ́n ṣe ìkọlù sáwọn ènìyàn níbi tó ti dáná sun ogunlọ́gọ̀ dúkìá tó fi mọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Lẹ́yìn náà tó ṣekú pa ènìyàn mẹ́fà, tó sì ní wọ́n tó jí àwọn míì, wọ́n jí wọn gbé lọ. Ìpínlẹ̀ Niger ló náà ti wà nínú ìlàhílo àìsí ètò ààbò, pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ Bọ̀rọ̀gù yìí ní ìpínlẹ̀ náà, torí gbogbo ìgbà ni wọ́n fún wa ní ìròyìn rẹ̀ nípa bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ látàrí àìsí ètò ààbò ní ìjọba ìbílẹ̀ ọ̀hún. Ẹ sì rántí pé ìjọba ìbílẹ̀ náà ti ṣekú pa àwọn ènìyàn ètò nǹkan wọn tí ó lé ní 40 níbi oṣù mélòó kan sẹ́yìn láì nídìí kan pàtó ní ìpínlẹ̀ Niger. Kẹ́dùmarè kó bá wa dáwọ́ iṣẹ́ láabi wọn dúró. Irú ìṣẹ̀lẹ̀ láabi bí èyí kò bá tún wáyé ní ìpínlẹ̀ Benue, ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà gbójú agan sáwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ṣekú pọ̀ kan lára wọn o, wọ́n sì fi páńpẹ́ òfin mú mìíràn. Nínú ìlú tán pè ní Ùgbá ní ìjọba ìbílẹ̀ Logo tí ń ṣe ìpínlẹ̀ Benue, ó ní ìkọlù náà ní ọba tó ti wáyé lọ́jọ́ 13 oṣù kejì ọdún tá a wà yìí, pẹ̀lú bá ṣe ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà kóra wọn jọ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n gẹ́gẹ́ bí ìṣe wọn láti wá ṣe ìkọlù sáwọn olùgbé inú ìlú tó pè ní Ùgbá yìí ní nǹkan dédé aago 3 òru ó kọjá 20 ìṣẹ́jú, níbi tó ti ní àwọn ọlọ́pàá ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ rẹ́kẹ̀dẹ̀ wọ́n, tó sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Wọ́n ṣekú pa ọ̀kan lára àwọn agbésùmọ̀mí bandits ọ̀hún lásìkò tí wọ́n wá ṣe ìkọlù náà, nígbà tó fi páńpẹ́ òfin mú ọ̀kan láàrin wọn, táwọn tó kù sì fi ara gba ọta àbọn kó tó di pé wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò sáwọ inú igbó lọ. Lágbọn òṣèlú, gbogbo ẹni tó bá kọ̀ láti ka ìbò wa lọ́dún 2027, a máa kà òun gangan pẹ̀lú wọn ni o. Peter Obi òun ló ṣe bẹ́ẹ̀ ṣe ìlérí tó sì dúnkokò. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, tó sì jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú alákòójọpọ̀ ADC, ó ní ó fi ọ̀rọ̀ yìí léde lásìkò tó ń bá àwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀ ní Akwa Ibom ní àná òde yìí. Ibẹ̀ ni Peter Obi ti ṣe náà rẹ̀ wípé gbogbo òfin làwọn ti tẹ̀lé láti ọdún 2023 nípa ìlànà ètò ìdìbò. Oníbàyìí tí àjọ elétò ìdìbò INEC tábà wá ṣe màgòmágó nínú ètò ìdìbò ọdún 2027 tí ń bọ̀ yìí, pẹ̀lú báwọn ṣe ń rí fìrífìrí rẹ̀, tó sì tún gbọ́ fìrìfìrì nípa ọ̀rọ̀ ọ̀hún, ó ní ẹ jẹ́ kí n máa sọ kó máa yé gbogbo wọn, ẹni tó bá ní àwọn ò ní ka ìbò wa lọ́dún 2027, òun gangan láàkà mọ́ wọn, láàkà mọ́ ara wọn. Àwọn wo ni Peter Obi ń sọ? Bó ni wọ́n ṣe ka ènìyàn mára àwọn kan? Àlàyé kíkún yóò máa wà lórí rẹ̀ ní kò pẹ́ kò pẹ́. Àmọ́ lọ́wọ́ bọ́tìnì wà, wọ́n fún wa ní fọ́nrán Peter Obi níbi tó ti ń ṣe ìlérí ọ̀rọ̀.
INEC will not take a decision. We went to court, got judgment in April. I personally, with other leaders of the went to deliver that judgment to INEC. Everybody saw it. April 2025. That's when we got the judgment. From April, May, June, July, August, September, October, November, December. They said as long as I'm there, if you don't know today, in that polling booth in 2027, if they don't count it, we count the person.
Ẹ káàbọ̀ padà. Ó tún di ọwọ́ iwájú báyìí. Ìwọ́de ńlá ló bẹ́ sílẹ̀ ní ìlú Port Harcourt lẹ́yìn ìjà gbòòrò tó wáyé láàrin ọlọ́jà Haúsá àti ọmọ ìlú kan, èyí tó gbẹ̀mí lẹ́nu ènìyàn ọlọ́jà kan, nígbà tí wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ ọjà jẹ́ nínú ìlú ọ̀hún. Inú ọjà tó pè ní Oil Mill ní Rumuokwurusi ní Port Harcourt tí í ṣe olúlu ìpínlẹ̀ Rivers, oníkọlù kọgbá náà ló ti wáyé nínú tí ìdàrúdàpọ̀ tó sì ní agbára tó mú kí ìwọ́de tó lámìlaka tó gbéra sọ lánàá tí ń ṣe ọjọ́ 14 oṣù kejì ọdún táwọ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí ń tẹ̀ wá lọ́wọ́, ìkọlù ọ̀hún ó ní ó ti wáyé láti ọjọ́ ọjọ́rú tí ń ṣe Wednesday ọ̀sẹ̀ tí tá a lò sẹ́yìn yìí, níbi tí wọ́n ti ní ọlọ́jà Haúsá kan ó ní ó gbé ọjà rẹ̀ dí ojú ọ̀nà, tó gbé ọjà rẹ̀ dí ojú ọjà ẹni tó jẹ́ ọmọ ìlú ní inú ọjà náà, nílò tí ẹni tó jẹ́ ọmọ ìlú náà tí wọ́n ti forúkọ rẹ̀ léde lásìkò tá a fẹ́ kórè yìí jọ, tó ní kí Haúsá náà kó gbé ọjà rẹ̀ kúrò ní iwájú ọjà òun káyé bá lè rí nàrí tí òun náà ń tà. Ìtàn ní ọ̀rọ̀ náà di awuyewuye tó sì gbé yánpọnyánrin sílẹ̀, níbi tí wọ́n ní láìpẹ́ láì jìnnà wọn làwùsá náà ló fa ọ̀bẹ dágà yọ tó sì gún ẹni tó jẹ́ ọlọ́jà tó jẹ́ ọmọ ìlú ní ìpínlẹ̀ Rivers ọ̀hún. Wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n aṣọ kò bá Ọmọyẹrẹ mọ́, eléru ti padà súngbé ṣáájú kó tó dé ilé ìwòsàn. Èyí ló wá mú kí inú bí àwọn ọ̀dọ́ langbanú ìlú náà tó sì fi àkékọ́rí wípé àwọn ò fẹ́ rí àwọn Haúsá tó ń pè ní àbókí nínú ọjà àwọn mọ́, ó tó gẹ́. Àmọ́ kó tó di àsìkò náà, wọ́n ti dá nǹkan rú o, wọ́n sì ti bọ́ ọ̀pọ̀lọpọ̀ ọjà jẹ́ nínú ètí ọlọ́bọ́tìnì wa. Wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ bí nǹkan ṣe rí ní ìpínlẹ̀ Rivers.
Aboki vote for our farm o. We no wan see una for our farm o.
Ẹ káàbọ̀ padà. Ó lágbára, k'Ẹlẹ́dùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́tún àti lósì ni o. Yorùbá ní kò síbi tí wọ́n ti gbé dáná alẹ́ o, àmọ́ ọbẹ̀ a máa ṣe é ṣe kó dùn ju ara wọn lọ. Àwọn agbésùmọ̀mí orílẹ̀‐èdè Niger ni wọ́n ti gbé fọ́nrán tán ṣe lásìkò tán ṣe ìkọlù sí ibùbá àwọn ológun orílẹ̀‐èdè náà tí wọ́n gbé jáde báyìí o. Ìkọlù ọ̀hún náà jẹ́ kó yé ni wípé ó wáyé ní ọjọ́ 4 nínú oṣù kejì ọdún tá a wọ̀ yìí lágbègbè tó pè ní Makalodi, ààlà láàrin orílẹ̀-èdè Niger àti Burkina Faso, níbi tí wọ́n ní àwọn agbésùmọ̀mí wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ ìkọlù sí ibùba àwọn ológun ti orílẹ̀-èdè Niger ọ̀hún, tó sì bà gbogbo bẹ̀ tí wọ́n bà á jẹ́ nínú èyí tí ìbọn sì dún lákọlákọ. Lẹ́yìn tí wọ́n ṣe àṣeyọrí ìkọlù wọn tán ni wọ́n fi fọ́nrán rẹ̀ tí wọ́n fi léde síta, tí wọ́n sì fi yan fanda wípé kò sí tíjọba orílẹ̀-èdè náà tó fẹ́ fi àwọn ṣe. Ètò ń túmọ̀ sí wípé bó ṣe ń ṣẹlẹ̀ ní àyín ló ń ṣẹlẹ̀ láwọn apá ibòmíì, ó kàn wá ṣeé ṣe kó jura wọn lọ láwọn apá ibì kọ̀ọ̀kan. Bó ṣe wá lè wù kórí, àdúrà náà láàmú kún fún pé k'Ẹlẹ́dùmarè kò fi aláyàbalẹ̀ ní gbogbo yòówù ká lè wà lórílẹ̀‐èdè àgbáláyé. Àmọ́ fi lè ṣẹnu wà ní dédé síbi fún ti àsìkò yìí. Ó yẹn ẹṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bà wà jẹ́ ìfẹ́lẹ́ ní o, ẹ̀kú àìbínú. Elédùmarè yóò máa wà pẹ̀lú wa. A sì mọ rírì oore, a mọ rírì akitiyan yín lórí bẹ́ẹ̀ ṣe ń pè wá sákìyèsí láwọn ibi tó kù díẹ̀ káàtó sí tá à ń gbé jáde. Àmọ́ lóore, ẹ túbọ̀ máa bá wa ṣe bẹ́ẹ̀, a sì máa ṣàtúnṣe ní kété tá a bá ti rí ọwọ́ yín látọ̀dọ̀ yín sí ọ̀dọ̀ wa. Títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV, ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn anífọ́nà bójú ogun ṣe rí lórílẹ̀‐èdè Niger.
فيكم زاحفون للمعالي، صامدون كالجبال، في سبيل الله سرنا بالأعادي لا نبالي. زاحفون للمعالي، صامدون كالجبال، في سبيل الله سرنا بالأعادي لا نبالي، بالأعادي لا نبالي. قادم الجيش إليكم يقذف الرعب عليكم، نحن يا جند الأعادي قدر الجبار فيكم. قادم الجيش إليكم يقذف الرعب عليكم، نحن يا جند الأعادي قدر الجبار فيكم، قدر الجبار فيكم. زمجري مدفعية والسآرية بندقية، يا رياح النصر هبي وامحقي الأعداء هيا. زمجري
Sakiraaɓe, kooƴe, ƴeew wayna kooƴe. Kooƴe, Zubairu. Kooƴe. A mobilaaji ɗi wiya gineeji heewɗe cuuɗi saabe Allah kooƴe to en boppe kaake maɓɓe fay gootel.
الأعداء هيا، وامحق الأعداء هيا.
Zubairu, naate kooƴe. Naate kooƴe.
الرعب عليكم، نحن يا جند الأعادي قدر الجبار فيكم. قادم الجيش.
A accu ɓiɗi ko jam.
قيصر وادحري كل كفور قد تعد قد تجبر. زلزلي الله أكبر. بالأعادي لا نبالي، زاحفون للمعالي، صامدون كالجبال، في سبيل الله سرنا، بالأعادي لا نبالي، بالأعادي لا نبالي. قادم الجيش إليكم يقذف.
ALF Yorùbá TV.